Ojú tó lé tẹlifíṣàn lóde, ẹ̀yin ará ẹ̀ mọ́ wá wò wá o. Ó mọ́gbọ́n wá, ó tún mú làákàyè wáyé. Ojú tó lé tẹlifíṣàn là ń fẹ́ o, ojú tó lé tẹlifíṣàn là ń fẹ́. Ẹ̀yin èèyàn wa, ojú tó lé tẹlifíṣàn ó ní ẹ máa wò nígbà gbogbo. Bẹ́ẹ̀ bá bẹ nílé, ẹ ń bẹ nínú mọ́tò ni, ọ̀ ń bẹ níbi iṣẹ́, oníṣẹ́ ọwọ́, ìwọ lákọ̀wé, bọ́ wà níléèwé ńkọ́, máa ń wojú tó lé tẹlifíṣàn. Bó jẹ́ níṣẹ́ ọwọ́ ni ọ́, bó ṣe níṣẹ́ oṣù, ojú tó lé tẹlifíṣàn ní bàbá kàmbólójọba nínú mú. Ẹ mọ̀ pójú tó lé tẹlifíṣàn ìjọba láàrin gbogbo gbogbo tẹlifíṣàn yìí pátápátá.
Àwọn Nàìjíríà ní lásìkò yìí, kò yẹ kí wọ́n dìbò fún ẹgbẹ́ òṣèlú APC mọ́ níbi gbogbo níbi kí ní Nàìjíríà yìí. Ogún ìbò ilé sà.
Ẹ nǹkan tó ṣẹlẹ̀ ni pé tí wọ́n bá dìbò fún wọn, ìlérí Ọlọ́run ò ní ṣẹ.
Tí wọ́n bá dìbò fún APC,
Ìyà ò ní jẹ yín dáadáa, torí Ọlọ́run bínú sí ìjọba yẹn. Àti pé Ọlọ́run ti, nígbà tí òjíṣẹ́ Ọlọ́run ti jáde, lọ́lọ́run ti dákẹ́, kò dá sọ̀rọ̀ Nàìjíríà. Àwọn ẹlẹ́mìí òkùnkùn ló ń kọ̀ǹtró Nàìjíríà.
Àdúrà táwọn gbà ṣọ́ọ̀ṣì, mọ́ṣáláṣí àtàwọn tìbílẹ̀ ńkọ́, ṣé kò gbà ni?
Ṣé tèmọ́ máa sọ pé ká wá gba blessing tẹ́lẹ̀ ní church? Tẹ́ bá lọ bẹ̀ẹ́ sìn, ìyàlẹ́ máa gbà wá.
Báyìí.
Ẹni kí pásítọ̀ kan bó jẹ́ Adébóyè, àwọn ní kan gbé ẹ wá gba blessing kan máa pè wá. Á túbọ̀ máa lè tí ó ti rí contract gbà tẹ́lẹ̀, wọ́n máa gbaṣẹ́ lọ́wọ́ ẹ̀ ni. Nǹkan tó ṣẹlẹ̀, àwọn ẹlẹ́mìí òkùnkùn àjẹ́ ló ní orílẹ̀-èdè yìí sìn. Nǹkan tó fẹ́ sọ fún ẹ, tó bá mọ̀, tó bá sọ fún ẹ pé ìyá ẹ lájẹ́ tàbí ìyàwó ẹ lájẹ́ lákòókò yìí, lọ bá ìyá ẹ, kó sọ fún pé kó kùn ẹ sẹ́yìn, wàá tọ́jú ẹ.
Ó pọ̀ mí physically.
Bẹ́ẹ̀ ni, bó jẹ́ ìyàwó ẹ náà, dọ̀bálẹ̀ fún. Àwọn ló máa bẹ̀ sí ní owó ní 2025, owó máa wà ní Nàìjíríà.
Àwọn tí
Àwọn tí àwọn bá torí àwọn àjẹ́ fẹ́ pọnmọ wọn, wọ́n fẹ́ kọ́ ọmọ wọn kọ́lé fún wọn, àwọn ló ní àkókò Ọlọ́run
Tí ìyàwó ẹ bá jáde ńkọ́?
Ẹ Kó dọ̀bálẹ̀ fún ìyàwó ẹ pé kí ló fi ṣẹ̀ ẹ́, pọ̀n mí o, kí n dolówó, máa kọ́lé fún ẹ, máa ra mọ́tò
Tí ìyàwó ẹ bá jáde ńkọ́?
Ẹ báwo lèèyàn ṣe máa wá dá wọn mọ̀ téèyàn fẹ́ lọ?
fún ẹ. Èmi wà, wọ́n á sọ fún àwọn tó bá sọ fún.
Alágbára ìyàwó ẹ o.
Alágbára nìyàwó ẹ o, ìyá ẹ o tó ń sá fún ìyá ẹ, má sá fún ìyá ẹ mọ́, kó lè gbádùn 2025. Ìyá mo wá bẹ́ẹ̀ ni o, má bínú o, àwọn wòlíì ló fi mí ṣìnà, pọ̀n mí sẹ́yìn kí n dolówó, kí n kọ́lé fún ẹ. Ayé ẹbẹ̀ sí ń dáa nìyẹn.
Kọ́mọ lọ máa bẹ̀yẹ báyìí.
Bẹ́ẹ̀ ni, ẹni tó bá pè ìyá ẹ̀ lájẹ, àkókò wọn lélẹ́yìí, wọ́n máa kọ́lé, wọ́n máa pọn ọmọ wọn 2025. Wọ́n ṣe ń da Nàìjíríà rú náà ń pọn ọmọ wọn.
Bàbá, àṣírí yóò lè ṣe rí sà kékeré lọ.
Ẹni mọ̀ pé lẹ́yìn ìgbà táwọn alágbára àgbáyé bá mi jagun, ìgbà yẹn ni àwọn ọba Ọ̀wọ̀ àti ìlú Ọ̀wọ̀ náà pe àwọn àjàgbáyé kí wọ́n bá mi jagun. Mo dẹ̀ ti sọ fún yín pé àwọn àjẹ́ tí wọ́n rán àwọn àní wọn kì í ṣàjẹ́ ló lágbára jù, ó ní ipò tájẹ́ wà tó ti ń sìn. So tí wọ́n rán àwọn àní wọn kò sí mi ìmọ̀ bọ́n ṣe operate tó ti wọ́n bá mi jagun, báwọn lẹ́nu òkùnkùn àjẹ́ bá mi jagun, bẹ́ẹ̀ làwọn náà bá mi jagun. So ẹ̀kọ́ tí mo kọ́, gbogbo ogun tí mo lọ jà yìí, ẹ̀kọ́ mo kọ́ ń bẹ̀, ó jẹ́ kí n nímọ̀ sí i. Agbára Ọlọ́run kì í ṣe mi, Ọlọ́run ló ń sọ fún mi kí n ṣe nǹkan báyìí. Gbogbo nǹkan tí mo dẹ̀ ń lò tí mo fi jagun yẹn, nígbà tí mo jà, kí n tó jà tán, kí ìyá mi tó kú, níyà mi tí wá bá mi pé àwọn alágbára kan wá bá wọn pé kí má lo agbára yẹn fẹ́ nìkankan o, kí má ṣe bí Èlíjà o.
Ẹ má ṣe bí Èlíjà.
Lẹ́yìn bẹ́ẹ̀, nígbà tó tún yá, àwọn mùsùlùmí ló pọ̀ jù tó bá pàdé mi, wọ́n ní bàbá wọn ní agbára tọ́lọ́run fún ẹ, ó ju ọjọ́ rí ẹ lọ.
Nígbà yẹn.
Nígbà tí mo ń jagun ẹ pé má lò ó fẹ́ nìkankan, má fi báyàn jà o. Kí mo sọ fún yìí?
Wọ́n lè má lò fẹ́ni kankan.
Kẹ́ má dẹ̀ fi bá
Kí má ṣe bí Èlíjà, kí ẹ̀mí mi lè gùn. Mi dẹ̀ ń lò ó, tẹ́lẹ̀ mi bá ṣẹ̀mí ó wà láti lò. Mo tẹ̀sẹ̀ lọ́jọ́ kan níbi mo tẹ̀sẹ̀ ní beach ní Sẹ̀mẹ̀. Mo ní gbogbo Igi tó bá gbàbọ̀dé ń tò síbẹ̀, àwọn àgbọn tó bá gbàbọ̀dé, mo ní kára máa pa wọ́n, àrá bẹ̀rẹ̀. Nígbà tó dé kẹta, wọ́n ń sá fún mi ni pé wòlíì apààyàn apààyàn. Mo tẹ̀sẹ̀ lásán ni o. Mo ní kí n ṣeré ọwọ́ fún wọn. Wọ́n mọ̀ Ká mọ̀ pàgbára wà.
Ẹ kàn ṣeré ọwọ́.
Àwọn tí mo tẹ̀sí nǹkan lójú ẹ̀, wọ́n ń sá fún mi. Mí báyìí tó bá rí bá kó bàtà abẹ́lugbó.
Eré.
So láti gbà yẹn, mi test anything. Wọ́n dẹ̀ sọ kí n má lò ó, kí n má ṣe bí Èlíjà.
Gbogbo àwọn tó máa ń gbìyànjú tó yẹn máa fi mú ẹ máa fi rẹ́.
Ẹ̀mí ẹ̀rín ni nígbà tó lọ́run ti gégùn. Ẹ̀rín ni ẹni pé mo ṣépè fún wọn rí. Ẹ̀ máa ní kọ́lọ́run dáríjì wọn. Ẹni gbọ́n kankan lẹ́nu mi. Mo máa ń sọ kíní kan fún yín o. Alágbára tábàárẹ̀ nìkan tó ń fẹ́nu bí Sunday Igboho tàbí Gani Adams, wọn lágbára.
Wọ́n bá tó ń fọ́nu.
Bẹ́ẹ̀ ni.
Láti kátàkátàkátà kò ságbára lẹ̀.
Àwọn tó ní agbára ẹ̀ ní gbọ́n kankan lẹ́nu wọn. Tó bá ṣẹ́ náà síbì kan báyìí, wọ́n bá ń dàrú ẹ̀ ní mọ̀ fáwọn ló ń dábẹ̀rù. Wọn ò dẹ̀ ní sọ fún ìyàwó wọn, ò ní sọ fún wọn. Wọn proud o. Tí wọ́n mọ̀ kọ́ ló bá sọ fún yàn, wọn á lọ́jú wọn mọ́lé. Tàbí wọn níwájú wọn mọ́lé.
So alágbára òun jánu.
Kì í lérí. Ẹ̀rín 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 ló ń pọ̀ jù.
Tí ó fi bàkíjẹ́ tó yẹ kàn máa.
Ee dán ni alágbára ẹ bá ti ń fẹ́ nu ẹ̀kíní kan, bàbá mi lóògùn ẹ̀kíní kankan ẹ̀dùn ẹ̀kíní kò sí kankan.
Àròrí ní mí.
Mo lóògùn o. Àwọn tó bá sọ báyìí ṣe irọ́ wọn pa. Mo lóògùn o.
Ṣe bọ́n mo sọ fún àwọn kìnìún bẹ̀rẹ̀ pé wọ́n set ẹ̀ sílẹ̀. Tí Sunday Igboho bá wá sí Nàìjíríà tó bá ṣẹ̀wọ̀n, ẹni kì í ṣe mi. Mo sọ lọ́jọ́ ìmọ̀ náà fẹ́ ba Oòduà Nation jẹ́. Tó ọ̀kan bàjẹ́ láti Ìbàdàn nígbà tó ti kún wọn láti Ìbàdàn, tí ó gbúrò mọ́, tí ó gbọ́ Oòduà Nation mọ́, kó máa bọ̀, ó wá ṣe Oòduà Nation.
Pé yóò ṣẹ̀wọ̀n.
Ẹni kákí tó yẹ máa bẹ́ẹ̀ professor, ẹni kó máa bọ̀ kó pe.
Àbá professor wọn nù.
Bẹ́ẹ̀ ni, ẹni kó wá bọ̀. Wọ́n ti set wọn sílẹ̀ nígbà táwọn ọ̀nà fẹ́ lọ kóra wọn já àwọn ọba.
Ọ̀jọ̀gbọ́n ńlá.
Mo sọ fún wọn lọ́jọ́ ìmọ̀ láwọn àjẹ́ ẹ̀ wà láàrin wọn. Wọn náà fẹ́ mú ẹnìkan ní Ghana àti Sunday Igboho. Mo ní kò ní ṣe é ṣe fún wọn torí àwọn àjẹmọ́ ṣe ń ṣe mítì náà wà bẹ́ẹ̀ náà ń da gbogbo ẹ̀rú. Ṣé wọ́n ti gbé Gani Adams kó wá jà fún Fúlàní? Tí wọ́n ti gbé Sunday Igboho kó wá jà fún Fúlàní?
Àbí àríyànjiyàn tó wà láàrin Gani Adams àti Sunday Igboho náà, àwọn àjẹ́ náà ni?
Ẹ́?
Àríyànjiyàn tó wà láàrin wọn, ìjà Sunday Igboho ń bá Gani Adams, Gani Adams bá Kóòtù iṣẹ́ àwọn àjẹ́ náà ni.
Wọ́n ti gbéra wọn lọ kóòtù báyìí. Gani ló fẹ́ gba 5 billion lọ́wọ́ Sunday Igboho.
Lọ́wọ́ Sunday
Sunday Igboho ló fẹ́ gba 500 million kó gbà wọn lórúkọ jẹ́. Eléyìí kọ́ sàkíní.
Àwọn èèyàn ń ṣe alágbára.
Iṣẹ́ ọ̀lẹ́ nípa àwọn méjì.
Bẹ́ẹ̀ ni, wọ́n ṣe alágbára. Tó bá dẹ̀ jẹ́ alágbára, inú kóòtù yìí lẹ máa fi mọ̀.
Lórí ọ̀rọ̀ kóòtù yìí.
Ìkan ṣẹlẹ̀, alágbára ni bàbá yẹn, ọ̀rẹ́ mi ni, ó lówó tẹ́gbọ́n sìn, ọ̀rẹ́ ẹ̀ náà ó tún lówó, wọn kóra wọn lọ sí kóòtù. Ọ̀rọ̀ wọn fẹ́ dàbí Sunday Igboho yìí. Alágbára làwọn méjèèjì. Ọjọ́ tó ní wọ́n fẹ́ rojọ́, bàbá tó jẹ́ ọ̀rẹ́ wa yìí, ó mú kándù méjì, ó gbàdúrà sí, ó tàn, torí case Abẹ́òkúta ló wà. Ọjọ́ tó wọ́n máa rojọ́ báyìí, tí ọjọ́ kejì ó jí láti kú bí lọ, tó dé kóòtù báyìí, tí wọ́n ní kó rojọ́ báyìí, adájọ́ ní kó wọ́n rojọ́. Ó lẹ́sẹ̀ olóhùn tẹ̀ tó wá tan kándù sílé wọn. Adájọ́ jí láàárọ̀, bá kándù lẹ́nu ọ̀nà ẹ̀, òun jó balabalabala.
Adájọ́ tó fẹ́ dájọ́.
Bẹ́ẹ̀ ni, kándù ń déwájú adájọ́ ni. Ó lọ́wọ́ sọ pé Èkó lòun wà, Èkó lòun ti jí wá, àwọn olè wá tan kándù sílé ẹ̀. Ó jí jáde inú yàrá, kándù ló bá ní pálọ̀ ẹ̀.
Àwọn tó lóògùn nu.
Ẹ adájọ́ dẹ̀ ti mọ̀.
Adájọ́ náà gbówó ọmọ ọgbà.
Ó bá àgbà ni, òun náà ló dá láre. Ìyẹn ṣẹ̀ wá gbà lọ́wọ́ pọ̀, ọkùnrin mẹ́ta ni wọ́n.
Ọkùnrin
Tí Sunday Igboho àti Gani Adams kan bá jẹ́ alágbára, wọ́n lọ agbára wọn court, kí ewúrẹ́ gbé fáìlì lọ níwájú adájọ́.
Adájọ́ tàbí kádájọ́ máa sùn.
Kàdájọ́ máa sùn ọ̀, kádájọ́ sọ pé mi ní ṣe case yìí. Òun náà pè lágbára pé kí wọ́n gbé lọ bìmí, kọjọ́ kórè ẹ̀ máa gbóná. Òun la fẹ́ fi mọ̀ pé alágbára, bóyá social media power ni wọ́n láláriwo àmọ́.
Àbí wọ́n kàn ń jánu.
Mọ́ jánu.
Bàbá, lọ́jọ́ tí àwọn lọ sí tọ́lọ́ba Sunday Igboho nílé, tọ́ ní kìnnì kan ológbò dúdú, kìnnì kan ẹni ó disappear, wọ́n tó pààyàn ń bẹ̀. Ìṣẹ̀lẹ̀ ẹjọ́ yẹn, irú èèyàn ló fi olóyè Sunday Igboho, irú èèyàn la lè pé nínú ìṣẹ̀lẹ̀ yẹn?
Ẹ jẹ́ n sọ̀rọ̀ fún yín. Sunday Igboho kí wọ́n tó mú wọn dá fáìní. Àwọn DSS tó wá mú wọn dá fáìní. Wọ́n mọ ibi tó weak sí, ó dẹ̀ létí tuntun ṣe kán tó lọ bẹ̀. Ojú yẹn lọ.
Wọ́n tiẹ̀ sọ pé bẹ́kúlé ò bá pa ni, tòde ò lè pa ẹ̀. Wọ́n ní àwọn tó lọ pé bẹ́ẹ̀ wọ́n lọ mú àwọn tó ń gbowó, tó ń gbó dáadáa, wọ́n lọ mú wọn dání lọ ni.
Kì í ṣe wọ́n nǹkan tẹ̀mí fẹ́ sọ fún ilé ni kẹ́ ẹ gbọ́, kò lè yé yín. Bí federal government bá fẹ́ mú ẹ, tó bá jẹ́ alágbára ni ẹ, wọ́n máa lọ trace ìdílé ẹ, wọ́n á trace history ẹ, wọ́n á trace capacity ẹ, wọ́n á trace agbára ẹ kán tó arrest ẹ. Àwọn ní babaláwo, àwọn láfa.
Ìjọba. Ìjọba.
Bẹ́ẹ̀ tó ń sanwó fún. India wà ń bẹ̀, wọ́n á lọ sí India, wọ́n á máa wọ ẹlẹ́dàá ẹ̀ ń bẹ̀. Owó oníjọba ò lè fi wá nǹkan wádìí nǹkan.
Gbogbo wọn ló wà.
Tó tí ìjọba bá fẹ́ mú ẹ, báwa ṣe ríran yìí, wọ́n ti trace ìdílé wa, wọ́n ti trace báwa la ṣe jẹ́ lọ́wọ́.
Wọ́n ti
Wọ́n ti trace àwọn baba ńlá, bẹ́ẹ̀ ni.
Wọ́n ti tọ́ pípa lè
Wọ́n á tọ́ tọ́ba ní pé yẹpẹrẹ pé fọ́ǹbù ni, wọ́n á ti wá kó nǹkan sí mi lọ́wọ́ lé. Ìyẹn tó wá kọjá lọ, tó bá jẹ́ really journalist, àwọn journalist gidi,
Bí àwọn Fẹ́mi Ìyàndá.
Wọ́n mọ Ẹni sùúrù, wọ́n mọ babaláwo fake, wọ́n mọ wòlíì fake, wọ́n mọ eléyìí tó ń promote, torí wọ́n á ṣe research, wọ́n á wádìí wádìí, àwọn náà tún wádìí.
Àwọn tájà sí fa.
Journalist ti ní babaláwo tó jẹ́ really journalist, tó bá dẹ́dọ̀ ẹ, ní sùúrù, tó bá dẹ́dọ̀ ẹ, wàá máa ka bòbòbòrò nǹkan tó fẹ́ sọ, wàá tún sọ.
Àwọn náà ti wẹgbẹ́.
Ó ní nǹkan tó tún máa ṣe tó bá dá lágbára, wọ́n wá tún interview rẹ, wàá sọ̀rọ̀ débi agbára ẹ̀ fún wọn.
Ọgbọ́n táwọn tá ń dá
Tí o rò pé wọ́n jáde lásán ni. Abá àwọn ọ̀gbà journalist tí Queen Elizabeth fún ní award lò, wọ́n tó kú òní báyìí, wọ́n á dáfá wọn.
Wọ́n á béèrè lọ́wọ́ Ọ̀rúnmìlà.
Ẹ jókòó yín. So wọ́n máa ṣèwádìí ẹni tí wòlíì kan bá ń fẹ́nu tó tẹ kinní kankan ẹ kinní kankan, gọ́ọ̀mẹ̀ntì mọ ẹni tó wúwo. Bẹ́ẹ̀ làwọn journalist wọ́n mọ ẹni tí irọ́ tó ń parọ́.
Bàbá, nǹkan táwọn kan sọ ni pé wọ́n ní bàbá wòlíì tẹ́ ló ń bá yìí, bàbá yìí, bàbá yìí ó faramọ́ bílẹ̀ ìbílẹ̀ yìí bàbá yìí wọ́n ṣe.
Mi ì faramọ́ bílẹ̀ o, mo mọ nǹkan bílẹ̀ láti lé wa ni.
Ẹ mọ̀ dáadáa.
Tóbi ọ̀rọ̀ nìyẹn. Mi ì dẹ̀ fi iṣẹ́ ṣe iṣẹ́ àdúrà mi, èyí tí gbàdúrà kí n dẹ̀ ṣiṣẹ́ oko mi. Gbogbo èèyàn ṣé orí pé mo gbé àkáǹtì síta pé ẹjọ́ o, kẹ́ bá ránṣẹ́ Ọlọ́run lọ́wọ́.
Àbí phone number.
Tàbí phone number. Iṣẹ́ wọ̀ mi ti tó mi jẹ. Iṣẹ́ àgbẹ̀ ló fi fọkàn yàn balẹ̀ jù.
Iṣẹ́ àgbẹ̀ ló.
Òun ni Ọlọ́run yọ́nú sí jù. O ò lè ṣèrú mọ́. Bí oṣù 9 ò pé, ò lè wú pákí. Bọ́dún kan ò pé, ò lè wúṣú. Kò sí èrú kan bẹ́ẹ̀. Ṣó ti ń sìn? Bó ṣe rí nìyẹn. Nǹkan tí mo mọ̀, mi ní parọ́ mi tàwọn pásítọ̀ tó ń parọ́ kiri. Nǹkan tí mo mọ̀ láti ilẹ̀ wá, nígbà tí mo wà ní school, mò ń ṣèbílẹ̀ fún wọn, mò ń gbàdúrà fún wọn, kò sí mètì mi tí ó mọ̀. Mi ń ṣàjálù pé mo ṣe wá jálù nǹkan. Mi ń ṣe wòlíì àsáwọ̀ o. Gbogbo àwọn tá a jọ lọ sí school ìgbà yẹn náà sọ fún mi pé kí n lọ ṣiṣẹ́ ogun, pé màá great ju Benjamin Adékúnlé lọ, pé ogun ní kí n lọ jà. Nǹkan táwọn méjì mi sọ fún mi nìyẹn, pé kí n lọ ja ogun, pé màá great ju Benjamin Adékúnlé lọ.
Kẹ́dà ọ̀pọ̀ Nàìjíríà mi.
Nǹkan tó sọ fún mi gbà yẹn ni, kì í ṣe ni mo ti wà ní spiritual something. So bó ṣe rí nìyẹn.
Ẹ̀bùn yìí, ẹ wá mú lára ìyá ìlànà, ẹ mú lára bàbá.
Ìdílé bàbá mi alágbára, ìdílé ìyá mi alágbára.
Méjì méjèèjì papọ̀ ni.
Bẹ́ẹ̀ ni. So wọn ò lè fọwọ́rọ́ ìdílé wa lé ní ìlú Ọ̀wọ̀. Ẹ nígbà tí wọ́n ní olè ń jà lọ́wọ́, tí wọ́n lè kojú olè, ọ̀ṣọ́ ọlọ́pàá tí wọ́n lọ gbé tó capture gbogbo wọn, ẹ̀gbọ́n ìyá mi ló bí. Nígbà tí ọlọ́wọ́ Fọlágbadé jẹ, tí wọ́n sọ pé wọ́n kó OPC, wọ́n kó àwọn kan kó wọ́n máa jagun, ẹni tó líìdì wọn, Fatai, àbúrò ìyá mi ló bí.
Ọmọ Ọ̀wọ̀.
Gbalagbara. Nígbà tí ìlú ọ̀nà tún dàrú, ẹni tó líìdì wọn lọ́wọ́lọ́wọ́ sọ tápọ̀ náà pé ìyẹn òun náà ló ń líìdì Àmọ̀tẹ́kùn sí i, àbúrò ìyá mi ló bí. Akọni dẹ̀ ni, alágbára ni wọ́n tó ti ń sìn.
Bàbá.
So ìdílé tí mo ti jáde méjèèjì, ìdílé alágbára ni. So bó ṣe rí nìyẹn.
A máa rí bá o. Ṣe ó dàbọ̀.
Madam Ọmọlára Èyí Oge, wọ́n ti wà níbí.
Kí wọ́n máa tẹ̀síwájú nípa award yòókù. Kí bàbá Nurudeen kan súnmọ́ wa ń bí wọ́n fi bá wa present award yìí fún àwọn ẹgbẹ́ yẹn.
Yes. Good afternoon, everyone. Ẹ má bínú, wọ́n ní kí n sọ Yorùbá. Ẹ má bínú. Nínú àṣà Yorùbá, ọ̀pọ̀lọpọ̀ àwọn Yorùbá sì ni wọ́n ti travel out. Àwọn náà ti dúró nídúró wípé àwọn ò fẹ́ kó máa fọwọ́ rọ́ wa sẹ́yìn mọ́. Nítorí ìdí èyí, tá a bá sọ Yorùbá náà máa fòyìnbó sí. Ẹ jẹ́ kó mọ̀ wípé àwa náà ń gbé àṣà lárugẹ. Nítorí ìdí èyí, mo máa pe òkè ẹgbẹ́ lójú. Mo máa pe àwọn bàbá wa, Chief Nurudeen Sosan. Àwọn ni the president of Agbamiaye Worldwide. Ẹ jẹ́ bá mi fún wọn ní àtẹ́wọ́. Agbamiaye. Lẹ́yìn ìgbà ìmọ̀jọ́ àwọn ọmọ mi níta, ẹ bá mi fi àtẹ́wọ́, ẹ bá mi fi gbé wọn jáde. Wọ́n ṣe é pọ̀ láti wọ́n present award yìí. Ẹ̀ ní pé náà ni wọ́n máa kọ̀ ìbò díẹ̀ díẹ̀ sí. Ẹ má bínú. Ẹ ṣe láyé, you are to present the award to them. Yes, sir.
Eriwo yà. Eriwo yà. Eriwo yà. Èèwọ̀ òrìṣà. Èèwọ̀ òrìṣà. Èèwọ̀ òrìṣà. Wọ́n bá yèyé Ajéṣekẹ́mi Ọmọlára Olúwàbùnmi, ó bá wọn dúpẹ́ oore òní. Wọ́n ní kí àwa fún wa ní ẹ̀yin alátìlẹ́yìn, ẹ̀yin ẹgbẹ́ rere, ẹgbẹ́ tí ẹ ṣe rí, ẹgbẹ́ tí ẹ ṣe fi wọ̀n láwùjọ, ẹgbẹ́ ọ̀mọ̀wé, ẹgbẹ́ ọ̀làjú.
Ẹ wo bíbá yìí sá.
Ó ní òun rí akitiyan yín, òun rí àtìlẹ́yìn yín, òun rí gbogbo ìfarajìn tí ẹ̀ ń ṣe láti rí wípé tó ìṣẹ̀ṣe ṣe kí ni o, ìṣẹ̀ṣe dàgbà, ìṣẹ̀ṣe tẹ̀síwájú, ìṣẹ̀ṣe di ìtẹ́wọ́gbà fún tẹrútọmọ ní ilé, lóko àti ní àgbáyé. Ẹgbẹ́ yín náà, kí ló ẹgbẹ́ náà?
Bàbá mi, ẹjọ́ kò kí sí ẹgbẹ́ ìran Yorùbá la represent.
Ṣẹgbẹ́ Ṣẹ́jọ ni àbí?
Ìjọba ìran Yorùbá ni wọ́n àjọ ní.
Ìran ọmọ Yorùbá àti oníṣẹ̀ṣe o, àti wòlíì, àti àfáà, àtẹni tó gbọ́n, àtẹni tí ò mọ tó ń ṣe, àti oníṣẹ́ ọwọ́, àti oníṣòwò, àti oníṣẹ́ oṣù tí ẹ̀ ń ṣe ẹgbẹ́ náà, tí ẹ̀ jẹ́ kí Yorùbá gbàgbé ibi tí wọ́n ti ń bọ̀, ibi tí wọ́n dé àti ibi tí wọ́n ti ń lọ. Ìran náà kò wá ní dàrú. Ikú ò ní tú ìran náà, àrùn ò ní tú, ọ̀tẹ̀ ò ní tú. Gbogbo ohun tí aburú bá sọ̀rọ̀ ẹ̀dá, nítorí pé ẹ wá sí ibi lónìí, ẹ fi ara hàn, ẹ ti Ọmọlára lẹ́yìn, ọ̀rọ̀ gbogbo yóò ní dojú. Gbogbo tí ẹ bá dé àgbà dídè, èyí tí ẹ bá tú àgbà títú. Mo ń fi àṣẹ Àjàgùnmàlè, mo fi ń ṣe ìwúre náà. Tí ẹ bá ń fi ṣe ọ̀rọ̀ àwọn ṣe mẹ́lẹ́ ra wà. Tí ẹ bá ń fi òwúrọ̀ àpò eléjẹ. Tó pé bẹ́ẹ̀ ni ewúrẹ́ máa ń ké, bẹ́ẹ̀ ni àgùntàn ké, màálù máa ń ké, máa ń ké báyìí. Máa lọ́wọ́ bọ̀ kí jẹ́ kí àbò sinmi. Bí òkú bá kú, ṣe ni rẹ̀ wà ní àtẹlẹgbàre, àrìnàkore, àkòyà ibi. Bí ẹ ṣe wá gba àmì ẹ̀yẹ yìí lónìí, láti rẹ̀ nílẹ̀ jù, ire tó kéré jù, ẹ ní fi ire gbogbo ìtọ̀wé ẹ ti ní rí. Ẹ wá lọ ilé o, ẹ lílọ ilé ẹ lọ súnmọ́ burú. Ẹ ní délé ẹ bá ìbànújẹ́ pàdé. Bó ṣe máa rí nìyẹn, kò ní yí padà. Sọ báyìí kejì kó ti rí bẹ́ẹ̀. Sọ báyìí kejì kó kú oríire o. Ẹ ṣe gbàgbé.
Ẹ jọ̀ọ́.